Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé, ìyẹn ní gbogbo ibi tí ẹ ti ń wò wá báyìí. Ọ̀sán lẹ wà ní, àárọ̀ ní, ìyálẹ̀ta ni tàbí àṣálẹ́, ó dá mi lójú pé àlàáfíà ní gbogbo yín wà. Gẹ́gẹ́ bí lẹ́tà tá a máa kọ ń gbà yẹn ní ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ẹ̀yin ọ̀rẹ́ wa ọ̀wọ́n káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, ṣé àlàáfíà ni ẹ wà? Gẹ́gẹ́ bí àwa náà ṣe wà níbí, ó dá mi lójú pé ayọ̀ tí mo fi bá yín lèmi náà gbé wá bá yín nínú ilé. Ayọ̀ náà kò ní fi ọ̀dẹ̀ ẹnìkankan kúrò, kò ní kúrò ní ọ̀dẹ̀ ẹnìkankan wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò lónìí, ọjọ́ àánú. Àánú Olúwa kò ní fẹ́ nìkankan wá sílẹ̀ láṣẹ Elédùmarè. Wọ́n béèrè pé báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Òjò ṣáàdẹ̀ tí ń rọ̀, bó sì jẹ́ pé òjò tí ì fi bẹ́ẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ yín, ó dá mi lójú pé Ọlọ́run ọba aláwòrábí á kó pin kárí, torí kò lè fẹ́ nìkankan wá sílẹ̀, àpín kárí. Bó ṣe á ṣe wù kó ṣe rí lọ́dọ̀ yín, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bóyá àdúgbò tó jẹ́ pé à ń pè kan ní waterlock tómi máa ń dárogún sí, ẹ jẹ́ káà náà gbìyànjú ká rí i pé a jẹ́ àfi ọ̀nà sílẹ̀ fún ọ̀gbàrá láti kọjá. Àwọn ọmọléèwé náà, àwọn ọmọ wa tán lọ léèwé, ẹ jẹ́ ká dira fún wọn, torí òtútù òjò ọmọ èèyàn kú ṣòro, ọ̀rọ̀ wọn ṣòro. Àlè ní kán má lọ léèwé, ṣùgbọ́n tó bá ti rójò báyìí, wọ́n á fẹsẹ̀ wá gbàrà, wọ́n á bọ́ sínú ẹ̀. Tá a bá dira fún wọn dáadáa, ó ṣeé ṣe kán tún kó òtútù wálé. Owó tá a pa ká fi tọ́jú wọn, ká fi jẹun, ká fi rí i pé wọ́n ní ọjọ́ ọ̀la rere tó dára, Ọlọ́run ní jẹ́ ká lò sí ọ̀nà ti ilé ìwòsàn. Dókítà ní irú àdúrà wo l'Adéjọkẹ́ ń ṣe lórí ètò lẹ́nu? Ẹ̀ kò kú sẹ́ni tó gbàdúrà kó ń ṣàìsàn. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká tó tó náà mi ó pọ̀ jù ní orí ètò Ká Ṣàlàyé lónìí. Àníkàkọ́ gba bí wọlé. Tẹ́ wàá gbàgbé, ìpolongo òbó ti ń lọ kíkan kíkan ní àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n máa dìbò, tó jẹ́ pé wọ́n ní bá dìbò gbogbogbò, pàápàá jùlọ ní ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo ní kí n sáré lọ láàárọ̀ kápọ̀ fi tóra wa létí ní ọjọ́ ajé, nígbà tí àwọn tí wọ́n ń ṣe ìpolongo ìbò pé ẹ dìbò fún gómìnà wa o, kó tún tẹ̀síwájú o nínú iṣẹ́ rere tó ń ṣe o. Nígbà tán dé Ayédáadé ní Ayédáadé, ìyẹn ní ìlú Gbọ̀ngán, tí wọ́n gbé ìpolongo ìbò lọ síbẹ̀ ní Ayédáadé local government, àwọn oníjàgídíjàgan a gbọ́ pé wọ́n kọlù wọn ní ọjọ́ ajé, ìyẹn lọ́jọ́ Monday, tó lẹ́yìn tí kété tí àwọn tó ń polongo ìbò tí wọ́n lọ. Ṣùgbọ́n àwọn náà kọlù àwa oníròyìn tá a wà níbẹ̀, tá a lọ fi ká lọ kánlẹ̀ ká fi tẹ́yìn ara lé létí, òun ni wọ́n kọlù. Ẹni tó wá jẹ́ olórí àwọn alága ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ṣé comrade ní máa pọ̀ wọ́n, bàbá wa Gbóyèga Fámúdù, wọ́n ti wá bẹnu àtẹ́lù. Kí sáà nìkan náà bẹnu àtẹ́lù, ọ̀pọ̀lọpọ̀ iná ló ti bẹnu àtẹ́lù ìṣẹ̀lẹ̀ yìí, yí pé bọ́n ṣe kọlu àwọn oníròyìn kò dáa. Kí wá ṣe oníròyìn nìkan ní ẹnikẹ́ni tó bá rí pọ́n kọlù ní àkókò tí wọ́n ṣe ìpolongo ìbò, kì í ṣe nǹkan tó bójú mu. Wọ́n bẹnu àtẹ́lù lọ́pọ̀lọpọ̀ pé kì í ṣe nǹkan tó bójú mu rárá. Àwọn tí wọ́n sì tí wọ́n pé wọ́n fara pa nínú ìkọlù yìí, ìyẹn àwọn oníròyìn, wọ́n wà ní ilé ìtọ́jú kan ní agbègbè kan ní ìlú Òṣogbo. Káwá sọ báyìí, àti ìdìbò gbogbogbò, àwọn wo náà lọ kó àwọn èèyàn, àbẹ́ àwọn wo ni wọ́n láwọn ò fẹ́ kán wá polongo ìbò, tó wá jẹ́ pé tí wọ́n fẹ́ fi ẹ̀hónú ẹ̀wọ̀n yípa àwọn ò fẹ́ kí wọ́n wá polongo ìbò ní kí wọ́n dá wàhálà sílẹ̀ nílùú. Ṣé ẹ rò pé nǹkan tó bójú mu lélẹ̀ ní ìyẹn ìdìbò ti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Tó bá di ìdìbò tí gbogbogbò ńkọ́, èyí tó máa wáyé ní ọdún 2023, Wọ́n lẹ́yìn àti àìṣẹ̀kẹsẹ̀ kan bodò ni àti kí gbogbo ẹ̀ bọ́ o. Ní ìpínlẹ̀ kan ní gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀. Tó bá di pé wá kàkàkiri ńkọ́, ǹjẹ́ a ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tó láti rí dájú pé àwọn wàhálà báyìí ò ṣẹlẹ̀? Tó bá yẹ kó tó wá ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ni wọ́n máa gbé láti rí i pé àwọn tó ń ṣe irú iṣẹ́ báyìí, wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ àbí wọ́n fi mú wọn dánrin? Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa sí àkíyèsí. Ìdìbò kì í ṣe tipátipá. Mo fẹ́ dé ipò kan kì í ṣe tipátipá. Tolóṣèlú kan bá wá sílùú yín tí ó bá polongo tẹ́ ẹ̀ bá fẹ́ olóṣèlú àbẹni tí ó yàn kókó wá ṣe aṣojú ẹgbẹ́ wọn nínú ìbò, kì í kẹ́ má lọ bẹ̀ rárá. Ó yájú pé kẹ́ ẹ débẹ̀, kẹ́ wá lọ máa ju àdá, ju ọ̀bẹ, ju òkò, kẹ́ máa ta àbùkù bá àwọn tí wọ́n wá polongo ìbò, pàápàá jùlọ tó tún wá kọlù àwọn oníròyìn ni. Nígbà tẹ́ bá ń ṣe báyìí, orúkọ wo lẹ̀ ń fún ìlú yín? Kó tó dé ká tó wí ká tó fọ̀ báyìí sàn lè ní pé ìlú Gbọ̀ngán o, kì í ṣe ibi tó yẹ kéèyàn lọ, red alert ni, àwọn oníjàgídíjàgan ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, Gbọ̀ngán ó jẹ́ ìlú tí wọ́n gbafẹ́, wọ́n jẹ́ ìlú tó yẹ pé wàhálà ò sí, kò sí jàgídíjàgan ń bẹ̀. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé wọ́n kó àwọn èrò láti ìpínlẹ̀ míì àbágbègbè míì kan kó lọ síbẹ̀. Kábíyèsí tìlú Gbọ̀ngán, ẹ bá wa gbìyànjú láti rí i pé àwọn irúṣẹ̀lẹ̀ báyìí, kì í ṣe kábíyèsí nìkan, àtọmọ ìlú àtọ̀nbalẹ̀, ẹ bá gbìyànjú pé irúṣẹ̀lẹ̀ báyìí wọ́n wá wọ́ ẹ̀ wálẹ̀, kò wáyé mọ́. Ó dà àníkàrí fìyẹn tó wa létí ní abala àtàkọ́kọ́ lórí ètò Ká Sálàyé ni. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa lọ́hùn. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ àníkà fi tó yín létí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Àníkà kan dé ìbòná ìlú Geneva lọ́hùn-ún, níbi tí wọ́n ti fi ń tó wa létí lórí ọ̀rọ̀ àrùn chicken pox àbí monkey pox, ẹ má bínú, monkey pox tó ti fẹ́ gbòde kan báyìí. Ẹ ní ó dàbí lọ́jọ́ Ajé, àwọn tí wọ́n ṣe àkóso ètò atọ́kùn ètò lọ́jọ́ Ajé, wọ́n fẹnu bà náà ẹ pé ní ìlú Èkó, ìpínlẹ̀ Èkó àti Adamawa, ó dàbí pé àwọn ni wọ́n ń gbégbó rókè báyìí lórí ọ̀rọ̀ monkeypox yìí. Gbogbo àlá ń gbàdúrà pé àrùn onífùbù ilé wa ṣe bùgbé o. Ikú àìtọ́jọ́, àrùn karùn kò ní mọ́lé wa, kò ní bẹ ọ̀dẹ̀dẹ̀ wa wò. Ṣùgbọ́n káwa náà wá gbìyànjú kárí pé à ń ṣe àmójútó agbègbè wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ẹnu ẹni tó jẹ́ director ní tó ń rí sí ọ̀rọ̀ bí àwọn àrùn yìí bó ṣe ń tàn kálẹ̀, àwọn tó ń lọ tó ń bọ̀ nìyẹn ní ìlú Geneva, tó sọ fún wa, ó ní pé kékeré la ṣì rí, ipò ó ṣeé ṣe kó má tàn kọjá ibi tó wà yìí lọ, torí ọ̀nà tí wọ́n fi rí ní ìlú Europe yìí, ìyẹn pàápàá jùlọ ní àwọn bíi kọ́ńtì 17, ìyẹn lára ẹ̀ ní Australia, Belgium, Canada, France, Germany, Italy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé wọ́n lè kó hàn rí àrídájú ẹ̀ wípé bóyá wọ́n kó wa ìlú yìí nípasẹ̀ àwọn tó rìnrìn àjò wá síbẹ̀, nítorí túmọ̀ sí pé láàrin ara wọn náà ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọn náà fi tó wa létí pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé ká rí pé àmójútó ara wa. Wọ́n dẹ̀ ní pé àwọn agbègbè tó wà, pàápàá jùlọ ní agbègbè tí àrùn monkeypox yìí tó jẹ́ pé ibẹ̀ náà ń fojúsùn pé ó ti ń wáyé, ó ti ń tàn káàkiri, òun ni West and Central Africa. Kọ́lọ́ ń ṣàánú wa, wọn mọ̀ wá nǹkan tó dáná máa mọ̀ wá sí ní orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ yẹn láfíríkà tó dáná máa mọ̀ wá sí. Ó yára pé monkeypox, àrùn yẹn wọ́pọ̀ ní West and Central Africa. Kọ́lọ́ ń gbà wá lọ́wọ́ orúkọ tó ń ṣe tiwa. Gẹ́gẹ́ bí tí wọ́n ti sọ, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé 131 cases, 131 cases ló ti wà, ìyẹn ti àrùn monkeypox yìí, tó lè jẹ́ pé 106 cases, àwọn bíi 106 wọn ni wọ́n ń fura sí ní láti bíi oṣù ìbẹ̀rẹ̀ oṣù karùn-ún yìí, ìyẹn May. Àwọn 106 cases ni wọ́n ń fura sí pé ó dàbí pé monkeypox ni àwọn nǹkan báyìí, ṣùgbọ́n ìtàn ti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa, ó jẹ́ 131.
Pàápàá jùlọ ní ọ̀dọ̀ wọn náà ní Europe. Ṣùgbọ́n ká sọ bẹ́ẹ̀ ń sìn ní pé ńgbà tí wọ́n máa fi àwọn nǹkan kan múlẹ̀ fún wa lórí ẹ̀ tó máa sọ nípa ẹ̀, ara tí wọ́n sọ ní pé ọ̀nà táwọn èèyàn tó fi ń kó ó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ láàrin ọkùnrin sọ́kùnrin. Ṣó ti yé yín? Wọ́n ní pé ó ṣeé ṣe bẹ́ẹ̀, bóyá tó fi wà lọ́dọ̀ wọn náà a lè sọ, torí ẹ̀ pé irú àṣàkáṣà bẹ́ẹ̀ kò wọ́pọ̀, kò sí ní ọ̀dọ̀ wa ní ibí báyìí. Ọ̀rọ̀ yìí kan fi tó wa létí láti ọ̀dọ̀ àwọn àjọ ètò ìlera àgbáyé wọ́n fi ọ̀rọ̀ yìí tó wa létí, wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ àwọn ìkọ̀ọ̀kan bí ó ṣe ṣẹlẹ̀. Kọ́lọ́un gbà wá lọ́wọ́ àrùn tí ò nítumọ̀. Tá bá tún fẹ́ kà sí, tá fẹ́ mọ̀ ń pẹ̀ sí, ó wà nínú ìwé ìròyìn tí wọ́n yànnà náà lọ́lọ́kan òjọ̀kan láti òkè délẹ̀ báyìí, òun ni wọ́n fi tó. Kọ́lọ́un ṣe ní àkàyé fún gbogbo wa, gbogbo á lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti bó ṣe yẹ. Akọni ká fi tó wa létí lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ni. Ó dáa náà, ìjọba àpapọ̀ ti ṣàlàyé fún wa báyìí o bí wọ́n ṣe máa ná mílíọ̀nù 99 náírà lórí pípèsè oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ní tó tó mílíọ̀nù 10. Ìjọba àpapọ̀ ti ṣàlàyé ẹ̀ fún wa báyìí bí wọ́n ṣe fẹ́ ná. Sábà gbàgbé, wọ́n ní pé wọ́n máa fún àwọn ọmọléèwé ní oúnjẹ kan, oúnjẹ tí ó ní kì tó ṣe ara láǹfààní, tó ń ṣe ara lókun, lẹ́ẹ̀kan lójúmọ́, oúnjẹ àti ẹyin ẹyọ kan wọ́n máa fún àwọn ọmọ yìí. A sì ti ń gbọ́ pé wọ́n ń fún wọn ní oúnjẹ láwọn iléèwé kọ̀ọ̀kan, ṣùgbọ́n báyìí wọ́n ti wá iléèwé káàkiri, kì í ṣe kọ̀ọ̀kan. Ọ̀kan kan sọ pé àwọn ò rí lágbègbè àwọn. Àwọn kan ló jẹ tán ló líkì tó níkì tó nítumọ̀ yìí, wípé ńgbà táwọn wò kì í ṣe oúnjẹ tó gbádùn. Tàbá sì tún fẹ́ wò náà, àwọn tó ń gbóúnjẹ fún tán ní kán máa sóúnjẹ yìí, wọ́n ní pé àwọn kan sọ ńgbà kan pé wọ́n jẹ àwọn lówó, àwọn kan lówó tó ń fún àwọn, wọ́n ní déédéé owó, wọ́n níbi tó gbámọ̀làdé ní kó o jódé, iye tó kó sílẹ̀ náà níye oúnjẹ tí o máa gbà. Àwọn kan sọ bẹ́ẹ̀ lára tó ń gbóúnjẹ fún. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Ibi tá à ń lọ gangan ó ní ọ̀rọ̀ títí àlàyé tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ oúnjẹ yìí. Wọ́n náà ti gbé kúrò ní ₦70, wọ́n ti sọ di ₦100. Ó ti kúrò ní 70, ó ti di 100 náírà báyìí. Oúnjẹ tí déédéé oúnjẹ tó máa fún àwọn ọmọ ẹ̀, kọ́lọ́ ń ṣàánú wa. Mo ti ẹ̀ wò ńgbà tí mo ka kínní, ẹ̀yin ará ilé wọn bá ń dé, ọmọ kékeré tó kéré jù, bóyá ọmọ ọdún 1 àbọ̀dún 2, ẹ dákun, ṣọ́njẹ́ ₦100 lè yọ níbi tí Nàìjíríà dé lónìí yìí, tó fi rí pọ́n ní ọmọ tó wà níléèwé, wọ́n máa fún wọn ní oúnjẹ kan lójúmọ́ ní tí owó ẹ̀ jẹ́ 100 náírà. Wọ́n ní bọ́n ṣe fẹ́ ná owó tí àwọn ń béèrè tíjọba kó sílẹ̀ náà, ṣàlàyé wọ́n ṣe fẹ́ ná owó yìí. Àwọn tí wọ́n ṣàlàyé bọ́n ṣe fẹ́ ná owó yìí, àwọn náà ni àwọn tí wọ́n yẹ pé wọ́n mójútó ọ̀rọ̀ bí oúnjẹ ṣe máa dé ọ̀dọ̀ agbègbè káàkiri. Oúnjẹ náà ni wọ́n tíjọba pè ní National Homegrown School Feeding Programs across the country. Àwọn tó sì darí rẹ̀ náà, ọmọ ìyá wa Aishatu tí wọ́n darí ẹ̀, ọ̀nà ń ṣàlàyé. Àwọn ní kí ṣe àwọn nìkan là ń wà ní ojúkò láti mójútó àwọn kìnnì. Wọ́n ní Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development, ìyẹn Sadiya Farouk, ìpè òun náà jẹ́ ẹni tí àwọn jọ máa ṣe àbójútó bí àwọn nǹkan ṣe máa lọ, gbogbo development, gbogbo ìdàgbàsókè, àmójútó bí àwọn oúnjẹ ṣe máa dé àwọn iléèwé wa, iléèwé, àwọn iléèwé ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n máa jẹ àwọn oúnjẹ tó ní kì í. A ní kì í ṣe àwọn nìkan náà wà ní ojúkò láti mójútó, mínísítà wa náà wà pẹ̀lú àwọn tí ó máa mójútó. Àwọn á ní pé gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn, tí wọ́n pé bí wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún wọn ni nípa ìdí kan àbí òmíràn, ìpè gbogbo náà ti wà ní ojú iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti ní pé World Food Programme, National Bureau of Statistics gan, National Orientation Agency, Global Alliance for Improved Nutrition, Ministries of Agriculture, Education and others, wọ́n máa wà ní àárín àwọn tí wọ́n jọ sọ̀rọ̀ bí ọ̀rọ̀ oúnjẹ yìí Bó ṣe máa dé ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n ń sọ yìí, àti pàápàá wọ́n ní àwọn náà wà lára àwọn tó ń jọ fẹnu kò pé kàn ń gbé láti 70 naira, 70 náírà sí 100 náírà, 100 naira. Èmi wọn bí tó ń jẹ máa dé ní ara àwọn ọmọ ọ̀dà náà. Ẹ̀yìn ara lé ìyókù rẹ̀ kù sọ́wọ́ wa ká náà máa rò ó wípé ṣé owó tí wọ́n yà fún àwọn ọmọ yìí, fún oúnjẹ àwọn ọmọ yìí, ṣé owó ìtó ń tòótọ́ àbí òtó? Ìyẹn kẹfìyẹn dé. Ìkejì, àwọn iléèwé tí ọmọ wọn ń jẹun, àmọ́ pé iléèwé ìjọba ni, wọ́n lè má fẹ́ sọ̀rọ̀ pé bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, ṣùgbọ́n àwọn olùgbé agbègbè náà tọ́mọ wọn láǹfààní sírú nǹkan báyìí, ó yẹ kí wọ́n lè bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́ bá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, tẹ́ fẹ́ fi tó wa létí bóyá bí wọ́n ṣe sọ ẹ̀ náà ló ń lọ pé wọ́n ń jẹun ní tòótọ́, tó ń jẹ tí wọ́n sì ń jẹ ó jẹ oúnjẹ gidi, ẹ kàn sí wa. Ẹ lè ya fọ́tò àwọn oúnjẹ tó bá ṣeé ṣe. Tẹ́ bá ní WhatsApp, ẹ lè ya fọ́tò ẹ̀ kẹ́ fi ṣọwọ́ sí orí ẹ̀rọ alátagbà wa, ìyẹn YouTube. Ẹ lè fi ṣọwọ́ sí orí Instagram page wa, Kaftan TV. Tẹ́ bá lọ síbẹ̀, ẹ rí Instagram, ẹ ya fọ́tò ẹ̀ kẹ́ fi ṣọwọ́ síbẹ̀. Nǹkan tí tẹ́ bá lẹ̀ lérò tẹ́ fẹ́ sọ, ẹ lè tẹ́lẹ̀ dé òyìnbó, àtúmọ̀ ẹ̀ ní Yorùbá. Ẹ wá pé Yorùbá lẹ lè tẹ, ẹ tẹ̀ ní Yorùbá gbẹ̀ náà ni a máa fi tó ará ilé létí, aráàlú létí. Tó bá yìí jẹ́ pé ẹ fẹ́ lọ sórí Facebook wa náà ni, Kaftan TV Yorùbá wà ń bẹ̀. Ẹ ya fọ́tò kẹ́ fi ṣọwọ́ síbẹ̀, kẹ́ sọ pé nǹkan báyìí tá a sọ ní àkókò báyìí, nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè yín nìyẹn. Tó bá pẹ́ fẹ́ kàn sí mi náà tààràtààrà ni, ẹ lè bójú òpó ìdí ọ̀dọ̀ mi, 09057012081. Ẹ fi ṣọwọ́ síbẹ̀. Lórí Twitter wa náà, ẹ lè fi ṣọwọ́ síbẹ̀. Kì í ṣe pé a fẹ́, kì í ṣe pé ká bọ́ sórí afẹ́fẹ́ ká máa dárúkọ pé ẹni báyìí ló sọ. A kàn máa fi ṣàfihàn pé láti agbègbè báyìí, nǹkan báyìí la gbà, àtẹ̀jíṣẹ́ báyìí la gbà. Nǹkan tá a kàn máa ṣe nìyẹn. A ní láti dárúkọ ẹnikẹ́ni nítorí pé oníkálukú náà ló ń gbìyànjú láti forí ara ẹ̀ pamọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni. Ṣùgbọ́n àfi dá lójú pé ìjọba tó wà lóde, wọ́n gbìyànjú láti rí pé ààbò tó péye ó wà fún gbogbo aráàlú. Ẹ ṣé púpọ̀, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ jẹ́ ká délé agbára náà. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tá a bá ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ká máa tò lẹ́lẹ́yọ lẹ́yọ lẹ́yọ, ètò máa kó máa ká ara lé lára jù, ẹ jẹ́ kí n sọ, ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó àtúnjẹ òun ni. Tó ọ̀pọ̀ ọ̀rọ̀ ti ń lọ nígboro lórí owó orí tí ìjọba fẹ́ máa gbà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Hey, mixed reaction trace FG's planned telecom tax. Wọ́n ní gbogbo òpè tá a bá ti pè báyìí, káwọn wá ń kọ́bọ̀ pé kán máa yọ. Wọ́n fẹ́ máa yọ owó fún ìdàgbàsókè ní ẹlẹ́kan òjọ̀kan ni. Pẹ̀lú nǹkan tí ìjọba ń sọ, ọ̀rọ̀ ti ń lọ lóríṣiríṣi pé àwọn ò fara mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní à nígbà tó yẹ pé ìyá àwọn pé èpè kan tá a bá pè tẹ́lẹ̀ náà, àwọn míì ń gba 11 kọ́bọ̀, 11 kọ́bọ̀ ní àwọn míì ń gbà ní gbogbo ìgbà tá a bá ti pè, bó ṣe ń já lórí second wa nìyẹn, àbí àwọn míì ti gbé sí 1 minute. Tá a bá pọn ní pé tá a bá fẹ́ gbádùn ẹ̀ per second, ní ìpele ńpele, ṣé second náà ní ìṣẹ́jú yàtọ̀ sí second, bọ́n ṣe ń já nìyẹn lórí orí ẹ̀. Àwọn náà fẹ́ máa yọ one one kọ́bọ̀, àwọn ìjọba tó máa gba one one kọ́bọ̀ lórí ẹ̀. Kí ni dé tí ìjọba fẹ́ gbégbèsè yìí? Tẹ́ bá gbàgbé, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn náà ń gbìyànjú pé pẹ̀lú àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ fowó kún owó ìpè tó ní kálukú bá ń pè. Tá bá ti fowó kún, ìjọba náà ní pé àwọn náà wọ́n máa tún bẹ̀rẹ̀ sí gba kọ́bọ̀ kọ́bọ̀, kọ́bọ̀ kan kọ́bọ̀ kan lórí ìpè tí wọ́n ń gbà. Bóyá ń gba 11 kọ́bọ̀ ń sìn lọ́wọ́ ẹ̀dá, 1 kọ́bọ̀ padà sí àpò ìjọba. Ó ti yé yín báyìí. Ìyẹn nìkan tí àwọn aráàlú pé ẹ fẹ́ ṣé ẹ fẹ́ fún wa pa ni?
Àwọn tó fowó lé tọ́nà fẹ́ fi owó lé owó ìpè àwọn iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, a lè ní wọ́n rí sọ torí ọ̀rọ̀ epo rọ̀bì yẹn, dísù yẹn tán ra dísù tẹ́lẹ̀ nígbà tán máa wá sórílẹ̀-èdè yìí àbí nígbà tán bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀-èdè yìí kọ́nà rà mọ́ sí i, bóyá ẹnu ti wà ní ìpele kẹta, bóyá ẹnu ti gbé lórí tó ìpele kẹta. Kì í ṣe pé mò ń gbẹnu sọ̀rọ̀ fún ọ torí ó kàn mí náà kàn yín, gbogbo wa ló kàn o. Ìjọba tí ó yẹ kó rójú kó mójútó àwọn nǹkan kan tíjọba bá ti kọ̀ tí ò ṣojúṣe ẹ̀, àwọn náà máa gbé gbèsè. Ṣé ńgbà tán wá gbé gbèsè, ó yẹ kíjọba tó wá bẹ̀rẹ̀ sí sọ pé òun fẹ́ gba owó ní ọwọ́ àwọn aráàlú? Ìyẹn lábala àwọn nǹkan táwọn kan sọ. Bàbá wa kan tó ti gbà kan wá jẹ́ vice chancellor Redeemers University, àwọn náà wá sọ̀rọ̀, wọ́n yànnà náà ẹ̀yẹn, wọ́n sọ wípé ọ̀rọ̀ tí ìjọba fẹ́ ṣe yìí o, pé ó fẹ́ kù díẹ̀ káàtó. Tó bá yẹ pọ́n tẹ̀ fẹ́ ṣe, ọ̀nà wo náà fẹ́ gbà láti rí i pé owó táwọn ń yọ yìí, tíjọba lòun fẹ́ yọ yìí, tíjọba lòun fẹ́ yọ yìí, tó fẹ́ bẹ̀rẹ̀ sí í yọ yìí, ṣebí tax náà pé owó orí lórí ìpè, nǹkan tí wọ́n fẹ́ fi ṣe, ọ̀nà wo la fẹ́ fi mọ̀ yìí pé wọ́n fi ṣe tówó yóò tún ní bọ́ sí pé àpò èèyàn kan ló lọ, àpapín ló dà? Ìyẹn ni nǹkan tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ yìí wípé ọ̀rọ̀ tí ẹ fẹ́ fowó lé nǹkan yìí o, ó dàbí pé kò fẹ́ fi ara rọ. Ẹ bàbá wa Muhammadu Buhari lẹ́yìn kò pẹ́ kò pẹ́ yìí, àwọn náà gbà tí wọ́n fẹ́ tán gbégbèsè yìí, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lórí section 26 pé nínú ìwé òfin wa, section 26 subsection 1C, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé owó tí ẹni pé state that which the state source of money for the vulnerable, owó ìnáwó àgbà ni wọ́n máa fi vulnerable àti àwọn ẹgbẹ́ pé àwọn tí wọ́n pé bóyá wọn ò ní ipá tó, ẹ̀yẹ ká sọ̀rọ̀ pé tí wọn ò ní ipá tó, tí wọn ò ní okun tó, ara vulnerable ni bóyá àwọn tó ti bí 60 years, 60 ọdún sókè, àti àwọn ọmọ kéékèèké ọ̀dọ́, kápá àwọn ẹni vulnerable tó ń sí ní ojúkò àti ṣiṣẹ́. Wọ́n ní pé kán fi mójútó ìlera wà lára nǹkan tí wọ́n máa fi mójútó fún wọn nígbà tó ń gbé ìgbésẹ̀. Ara nǹkan ìdí tó ń sọ pé wọ́n fẹ́ máa gba owó yìí nìyí. Ṣùgbọ́n tó máa ń gba owó gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ń sọ, ṣé ó máa bọ́ sí kókó tí wọ́n fẹ́ fi ṣe? Nígbà tó ní pé ọ̀rọ̀ tí a fẹ́ máa yọ owó lọ́tọ̀, fẹ́ máa yọ owó lóṣìṣìn, kọ́bọ̀kọ́bọ̀ tẹ́ fẹ́ máa yọ yìí, ṣé kìí ṣe pé máa tún di ọ̀rọ̀ tí bóyá ẹni tó jẹ́ olórí owó yányán tó mójútó ọ̀rọ̀ ìṣòro owó, àbí tó yẹ pé ó ń yẹ owó wò, tó yẹ pé àpò ẹ̀ náà ni àwọn owó ètò máa máa bọ́ sí, àbí àpò ẹbí ẹ̀ ló máa máa bọ́ sí? Ẹni pé ká bẹ̀rẹ̀ ká bójú wo bàbá wa tí mo sọ lẹ́ẹ̀kan tó jẹ́ ọ̀fùgbà kan jẹ́ vice chancellor, olórí iléèwé ti university, Redeemers University, wọ́n sọ̀rọ̀ pé àwọn náà ọ̀rọ̀ yìí kò fi bẹ́ẹ̀ jẹ́ nǹkan tó yẹ kí ìjọba ṣe. Wọ́n ti fẹ́ fi tax paráàlú lára nǹkan tí àwọn èèyàn ń sọ. Wọ́n ní pé ìyẹn Professor Oyèwálé Tọmọrí, ọ̀nà sọ̀rọ̀ wọ́n tẹ́ bá fojú wò dáadáa pé nǹkan tó dáa ni, but nǹkan tó dáa ni, ṣùgbọ́n nígbà tó ní pé nǹkan tó dáa ni kí wọ́n máa yọ owó orí, tí wọ́n á fi but sí, kí nìyẹn túmọ̀ sí? Wọ́n ní pé ṣé kì í ṣe pé àìṣe ń rí fèrèfèrè nǹkan míì ni? Àwọn náà ní pé but this will as usual end in another, ó ti yé yín pé ó tún máa bọ́ sí. Àwọn náà sọ ọ́. Tá a bá fẹ́ kàlákà gbádùn dáadáa, ẹ jẹ́ ká lọ ra ìwé ìròyìn tàbí ká lọ sí Kaftan online àbáwọn òwe àwọn online lọ́lọ́kanòjọ̀kan, News Now, kó nǹkan bẹ́ẹ̀, pé ká lọ kà á lákàgbádùn bẹ́ẹ̀ pé owó tán fẹ́ máa yọ ẹ̀ àpapín, ṣé kò tó ní di ọ̀rọ̀ à ń pa sí àpò èèyàn kan? Ìyẹn ní ti ọ̀rọ̀ ìyẹn ní abala tìyẹn. Lórí ti ọ̀rọ̀ àwọn agbébọn tí wọ́n yẹ irin lẹ́sẹ̀ ọkọ̀ ojú irin tó ń lọ láti ìpínlẹ̀, láti olúùlú Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Kaduna ní bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ti wá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn báyìí pé wọ́n fi ọ̀rọ̀ nǹkan ní ìhàlẹ̀ ni, ká má pè ní ìhàlẹ̀ o, nǹkan ní ìhàlẹ̀ ni pé Kí wọ́n kó àwọn tí ó wà lé, kíjọba kó àwọn tí ó wà lọ́dọ̀ tó jẹ́ tàwọn tó wà lọ́dọ̀ wọn, kó kó wọn fún àwọn. Àwọn á kó àwọn tí àwọn kó nínú ọkọ̀ ojú irin tó wà lákàtà wọn, àwọn á dá wọn padà fún àwọn ẹbí wọn. Àwọn òwò ló wà lákàtà ìjọba tí wọ́n ní kí ìjọba dá padà fáwọn? Wọn ní ọmọ àwọn tí wọ́n lọ gbà lọ́wọ́ ìyàwó àwọn tí wọ́n á fi àwọn ẹ̀ṣọ́ ológun tì ní ilé orphanage home. Wọ́n ní káwọn máa pè ní ilé ọmọ tí ò ní ìyá, motherless home, pé ibẹ̀ náà kó wọn sọ́dà fi ẹ̀ṣọ́ ológun tì wọ́n. Wọ́n ní pé kán yọ̀ǹda ọmọ àwọn, ẹrù àwọn tó wà lákàtà ìjọba, kíjọba bá wọn kó, kí wọ́n sì àti àwọn tó jẹ́ èèyàn tiwọn tàwọn táwọn jọ ń ṣe jàgídíjàgan, jíyàn gbé, ṣe wàhálà, pé kán bá wọn kó gbogbo wọn tó jẹ́ tàwọn àti tó jẹ́ ọmọ àwọn àti tó jẹ́ àwọn táwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ tí ìjọba kó sọ́dọ̀, kán yọ̀ǹda ẹ̀ fáwọn padà. Tán bá ti yọ̀ǹda ẹ̀, àwọn á kó àwọn èèyàn wọn padà. Ṣùgbọ́n tán bá yọ̀ǹda ẹ̀, wọ́n ní kọ̀ọ̀kan ìjèjì báyìí ni wọ́n máa yanjú wọn, ni wọ́n máa pa wọ́n. Ẹ wá jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ sí kíni Ọlọ́run ọba náà ni ọba tí ó tó mú ni tó sì tó gbani, òun náà la máa rawọ́ ẹ̀bẹ̀ sí. Ó dábàá wípé àwọn tán wà ní àkàtà àwọn tí àwọn ẹbí àwọn tó wà ní àkàtà àwọn agbésùmọ̀mí, inú wọn ò dùn, inú fo àyàfo òun ni wọ́n wà. Ìyẹn ní tìyẹn. Ó sì dá lójú pé ẹ jẹ́ ká wò báyìí pé ìjọba náà ń gbìyànjú láti rí pé àwọn gba ẹni yìí, káwọn gbà wọ́n padà. Ṣùgbọ́n ojú wòye wo lè máa fi wò ó? Iṣẹ́ pé kí wọ́n kó wọn, kán yọ̀ǹda àwọn tó ń béèrè fún wọn, kí wọ́n lè dá wọn tí wọ́n kó padà. Tẹ́ bá gbàgbé, ọjọ́ ajé ló yẹ kí ọkọ̀ ojú irin tún bẹ̀rẹ̀ ìrìn àjò padà, iṣẹ́ padà láti Àbújá sí Kaduna. Ṣùgbọ́n àwọn èèyàn ní, àwọn ẹbí yẹn ní pé láéláé ẹ lè bẹ̀rẹ̀, ìtorí àwọn èèyàn wọn tó wà lọ́dọ̀ wọn, wọn ti kó wọn sílẹ̀ táwọn náà sọ lórí ètò yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan táwọn ará bíbí tó wà létí, wọ́n ní nípasẹ̀ nǹkan táwọn sọ ni pé àwọn ẹni táwọn fi iṣẹ́ rán, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì nípa ètò ìròyìn, ìyẹn media aid fún Sheikh Gumi, òun ni wọ́n fi ọ̀rọ̀ rán sí wa pé kó sọ fún wa, kó sọ fáráàlú pé àwọn làwọn ò jẹ́ kí ọkọ̀ ojú irin kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ ajé o, torí nǹkan táwọn sọ ni pé kó sọ. Àwọn mọ̀ pé máa sọ tòótọ́ fún wọn, máa sọ báwọn ṣe sọ ẹ̀ ni kó ṣe sọ. Wọ́n ti fi tó wa létí báyìí. Ojú wo lẹ́yìn ara lè fi wò? Ṣé kíjọba yọ̀ǹda àwọn tí wọ́n ní kán yọ̀ǹda fáwọn ká lè ráwọn èèyàn gbà padà ni? Ǹjọ́ tiẹ̀ yẹ kí ìjọba máa ṣe dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí? Kí ni ìgbésẹ̀ tẹ́ rò pé yẹ ká gbé lórí àwọn ọ̀rọ̀ yìí? Ẹ fi ọ̀rọ̀ yín ṣọwọ́ sórí ẹ̀rọ alágbèéká tá a ti sọ fún yín náà, ẹ fi ṣọwọ́ sí ìyẹn 09057012081. Ẹ fi ṣọwọ́ sí wa níbẹ̀. Ẹ ní àbálá títí ẹ nìyẹn tó bá tó fẹ́ kàgbádùn síwájú àti síwájú sí i, wọ́n lè bá wa ṣe kí ni, ẹ lọ ra ìwé ìròyìn tàbí kẹ́ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Ẹ̀ẹ́ka alákàgbádùn bẹ̀, ó dá mi lójú, láìsí kíni, láìsí wàhálà. Àní rí jù báyìí lọ ní abala títí eléyìí. Ẹ jẹ́ mọ̀ pé ọjọ́ Friday la máa ṣe children anniversary, Children's Day, May 27. Àwa fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀gbẹ̀kọ́ àwọn nǹkan kan, pàápàá jùlọ lára àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀, tó ti hàn lóde káàkiri. Ìyẹn a fẹ́ sọ̀rọ̀ lórí kíni, sex education, ìbálòpọ̀, ìdánilẹ́kọ̀ọ́ lórí ìbálòpọ̀. Àwọn tí wọ́n ń ṣe, a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn òbí, ẹjọ́ ta ni àwọn olóyè kó mójútó ọmọ, báwo lọmọ ṣe ń rìn, báwo náà ṣe ṣe wọn la fẹ́ pẹ̀kẹ́lù lónìí lórí kíni, lórí Ká Sálàyé lọ́jọ́ àánú. Ẹ wá ní pé ọmọ tó bá tẹ̀ tó wá di pé ó tiẹ̀ ti wá ṣerú ẹ̀, ó ti ṣàṣe má ṣe, ojú òye wo ni kí a fi wò ó? Ó dà náà, ẹ wọ́n jẹ́ ń ṣáájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́ kí mámọ̀ kọ́ ẹ̀ kí wọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ló fẹ́ pè kó ní 500 ni. Kí màmá wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n máa darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká délé agbára tí wọ́n máa padà wá sórí ètò. Èmi pẹ̀lú wọn lájọ máa fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ wọlé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀, ẹ kú gbádùn ètò. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lórí ètò lónìí. Mo ta fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú àwọn ìwà Tí ò tọ́, tí kò yẹ, tó wọ́pọ̀ láwùjọ wa lẹ́yìn ẹnijọ́ mẹ́ta yìí. Ọmọ kan, ìyá ẹ̀ mú lọ sọ́dọ̀ olùṣọ́ àgùntàn kan. Wọ́n á ní kí ó bá ń gbàdúrà fún ọmọ ìpè kínní kan. Ìyá olùṣọ́ àgùntàn wa ní, arákùnrin, ọmọ ọdún 19, 19 years ni, ǹjẹ́ o ò tí ì mọ obìnrin rárá? Ló bá rẹ́rìn pé òun kẹ̀. Wọ́n bá ní ṣé o lè dárúkọ àwọn obìnrin tí o lè kọ́rúkọ àwọn obìnrin mélòó tí bá lò pọ̀? Ló bá ní kí olùṣọ́ àgùntàn kó fún òun níwèé. Ó bá gba ìwé, ṣé 2A àbí 4A lẹ́ ń pè ní tẹ̀mọ́ orúkọ tó ń pè mọ́ sìn. Ó kọjú ìwé tó yẹ ilẹ̀ máa ń pé 20. Ó kọjú ìwé kìíní okun, ọmọ 19 years. Ó kọ kejì okun, ó kọ kẹta okun, ó lọ sọ́lẹ̀ kẹrin. Olùṣọ́ àgùntàn bá ní, wà ọmọ ọdún mélòó ló pe rẹ̀ màmá? Ọmọ ọdún mélòó pọ̀ ọmọ yìí ìyá tó eléyìí ní pé ká wá fi bára wa sọ̀rọ̀ lónìí lórí ètò. Àlejò mi, olùkọ́ ni wọ́n, òbí ni wọ́n, wọ́n tún jẹ́ olórin ẹ̀mí, wọ́n jẹ́ ẹni tó mọ̀ nípa bí a ṣe ń tọ́mọ. Àwọn alágbá sórí ètò lónìí, àwọn náà ní abilékọ Adébánjí Adéníkẹ́. Wọ́n wà ní agodo pẹ̀lú mi gẹ́gẹ́ ṣe láwọn tí wọ́n máa padà wọlé ẹ̀ń pẹ̀lú wọn la máa kọ́ wọ́n rìn. Màmá, ẹ bá mi kára lé pé wọ́n káàsán.
Mo kí gbogbo ará ilé pé ẹ káàsán, ṣe dáadáa la bá yín. Ayọ̀ la ó máa bára wa lórúkọ Jésù.
Àmín, ayọ̀ náà bá wa, ayọ̀ lẹ́ bá wa ní Ká Sálàyé ní Kaftan TV. Ẹ ṣé púpọ̀ tá a pè é tẹ́ jẹ́ wa. Ẹ jẹ́ ká wá gbà wọlé báyìí gẹ́gẹ́ bí atótónu tí mo kọ́kọ́ sọ ṣáájú nípa ti ọmọkùnrin, ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ ní iléèwé wa. Ṣé iléèwé ló yẹ ká ti máa ṣe ni, tàbí inú ilé, àbí ládùúgbò, àbí inú ìjọ?
Ẹ tá a bá wò ó, gbogbo ibẹ̀ náà ni, gbogbo ibi tẹ́ ẹ dárúkọ yẹn ló yẹ ká ti máa ṣe. Níléèwé, torí kò síbi tí níléèwé àwọn ọmọ wẹ́wẹ́ wà ń bẹ̀, nínú ìjọ náà bákan náà ọmọ wẹ́wẹ́ wà ń bẹ̀, nínú ilé wa náà gẹ́gẹ́ bí òbí aláwọn ọmọ. So mo lérò pé ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn àti ládùúgbò wa, ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló yẹ ká ti máa sọ̀rọ̀, ká ti máa dá àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀.
Ó dáa, yẹ ká wá wò báyìí pé ẹ sọ pé mẹ́tẹ̀ gbogbo ibi tá a sọ náà ní ká ti máa ṣe. Àwọn kan wá ń sọ yìí pé bí bá wọn sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ yìí pé a tún fẹ́ ojú wọn sí ìwà ìtọ́ni. Gẹ́gẹ́ bí àyè tẹ wà nínú ìjọ àti pẹ̀lú olórin ẹ̀mí tẹ jẹ́, láyé àtijọ́ ṣé báyìí ló ṣe rí pẹ̀lú bó ṣe ń lọ báyìí? Àti pé kí nìkan tẹ rí sọ pẹ̀lú nǹkan tí àwọn kan sọ pé kò yẹ ká máa ṣe, àwọn tán ní pé à ń fẹjú wọn sí ni o?
Èmi ò lérò pé à ń fẹjú wọn sí, nítorí pé láyé àtijọ́ kò rí báyìí. Gbogbo ohun tó tẹ̀ wá ń ṣẹlẹ̀ láyé ìsìn, ó wá ó worst ju tìgbà ayé àtijọ́ lọ.
Ó burú jáì.
Ó burú jáì ju ìgbà táyé àtijọ́ lọ, torí pé ìgbà táyé àtijọ́, ìtìjú gan wà fáwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé tí wọ́n bá múra, ìmúra wọn ó buyì kún wọn. Ìmúra wọn kì í ṣe pé bóyá wọ́n ṣíra lẹ̀. Àmọ́ láyé ìsìn, bóyá màá sọ wípé technology, bóyá àwọn ni màá sọ wípé ó fà ìgbàlódé, bóyá òun ló fà ayé ọ̀làjú, òun ló fà á tó jẹ́ pé bẹ́ẹ̀ bá rọ́mọ mi, ìmíì gan á tún máa lọ, á tún máa fọwọ́ fa aṣọ.
ayé ọ̀làjú.
Ilé kan dẹ̀ ló ti jáde.
Ilé kan ló ti jáde, bí mo bọ́rọ̀ lọ́nà nìyẹn.
Táwọn òbí dẹ̀ rí Àwọn òbí rí pé kódà òbí mi gan ló tún máa lọ sọ́jà, wọ́n á tún ra aṣọ péńpé fún àwọn ọmọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo eléyìí kò sí láyé àtijọ́. Kódà gan bọ́mọ bá wọ̀ wọ̀kuwọ̀ láyé àtijọ́, òbí máa mú wọlé àná ni, á mú ẹgbàá àná ni. Àmọ́ kò sí yẹn. Mo wá lérò pé láyé ìsìn gan, àwọn òbí gan ló tún encourage àwọn ọmọ. Òbí ló ń kì í ṣe púpọ̀, kì í ṣe gbogbo àwọn òbí o.
Àwọn òbí mi.
Àwọn òbí mi.
Àtọ́dọ̀ ẹ̀pọ́n pọ̀ jù ayé ń wo láyé òde òní.
Nítorí wọ́n á ní ọ̀làjú ni, ayé ti lajú.
Ọ̀làjú
Àwọn ọmọ bá tún máa sọ fáwọn òbí wípé ìgbà old school lẹ́yìn, ìgbà tí yín ti lọ, ìgbà tàwọn làwọn ń lò báyìí.
Old school lẹ́yìn. ó ti kọjá.
Eléyìí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So a ní láti dáwọ́ ẹ̀kọ́ yẹn dúró láti máa bá wọn sọ̀rọ̀ nípa ìbálòpọ̀. Ohun tó tọ́ ni, torí nígbà tá a bá ń sọ, wọ́n á lè mọ̀ wípé à, eléyìí kò yẹ kí n ṣe, eléyìí ló yẹ kí n ṣe.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀yìn ara ilé wọn ní pé àti ẹran àtẹ̀ràn bákan náà ní bákan ṣe ohun tá a kàn fi ń pè é òun ló yàtọ̀. Wọn ló yẹ kí a máa bá wọn wí, ká máa bá wọn sọ lóòrèkóòrè. Ẹ wọ́n ní pé bíbá sọ ó yàtọ̀ sí pé mo gbọ́ mo gbà. Àwọn ọmọ kan wà tó yẹ pé àbí ìkọ́ ni wọ́n, àwọn kan sì wà tó yẹ pé àkọ́gbà, ẹni tán bí tí ò réyàn kọ ó yàtọ̀ sẹ́ni tó ní wá kọ́ tí ò tiẹ̀ tó wá gbà rárá. Ẹ jẹ́ ká wá wò báyìí nínú ọ̀rọ̀ tí mo sọ ṣáájú. Ìyá ní kán mọ́mọ́ lọ sọ́dọ̀ olùṣọ́ àgùntàn.
Káwá ń gbàdúrà sí pé ọmọ yìí o kó lè ṣe kinní kan. Olùṣọ́ àgùntàn béèrè ọ̀hún béèrè, àwọn ọmọbìnrin tí ọmọkùnrin ti bá lò pọ̀, ọmọ ọdún 19, wọ́n ti lé ní 40. Káwá wò pé ìgbà wo ló ti bẹ̀rẹ̀. Ṣàfihàn pé bóyá òbí kò mójútó tó ni, àbí ọ̀nà wo lẹ rò pé ó lè gbà láti mójútó? Bóyá kò mójútó tó àbí kò mójútó rárá, àbí báwo lẹ ṣe rírun nǹkan bẹ́ẹ̀ sí?
Ohun tí mo máa sọ sí yẹn ni pé tó bá jẹ́ wípé òbí yẹn mójútó ọmọ yẹn dáadáa, àkọ́kọ́ bá ti fẹ́ tọ́jú ọmọ, a ní láti kọ́kọ́ fi ẹsẹ̀ àwọn ọmọ lé ìlànà Ọlọ́run. Ọmọ tá bá ti tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, tá ti fi ìbẹ̀rù Ọlọ́run kọ́, kò ní gbérù gbèsè yẹn. Ọmọ ọdún 19, báwo ni ọmọ ọdún 19 ṣe máa tó ti ń bọ́ ọmọ 40?
Ó ti ń bá wọn bí 40.
Àwọn ọmọ tó ti tó 40 tó ti bá wọn Lájọṣepọ̀.
Ẹlẹ́yọ kọ̀ọ̀kan 40 lájọṣepọ̀. Bẹ́ẹ̀ ni.
So mo rò bí òbí yẹn kò ṣiṣẹ́ ẹ̀ tó bó ṣe yẹ kó ṣiṣẹ́. A mọ̀ wípé kò sẹ́ni tó pé. A kì í ṣe pé a pé, àmọ́ a tiraka ipa titi wa, a sa ipa wa lórí àwọn ọmọ yẹn. Tó bá jẹ́ pé òbí yẹn ó ti fi ẹsẹ̀ ọmọ yẹn tọ ọ̀nà Ọlọ́run, tọmọ yẹn ti ní ìbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ ti fi àwọn òye Ọlọ́run wọn tó apá fún pé ó tiẹ̀ tó wá fi àwọn òye ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, á jẹ́ kó mọ̀ pé àwọn nǹkan báyìí, àwọn irú ìgbésẹ̀ báyìí kò yẹ kéèyàn gbé, àwọn irú ìgbésẹ̀ téèyàn ń gbé ni. Tírú ọmọ yẹn bá ti lóye gbogbo àwọn nǹkan yẹn, kò ní ní láti bá èèyàn tó ti tó 40, 40, tó ti bá wọn sùn, ọmọ 19 years. So àtọ́dún wo ló ti wá bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So téèyàn bá ti fi ẹsẹ̀ ọmọ lé ọ̀nà Ọlọ́run, tọ́mọ yẹn ní ìbẹ̀rù Ọlọ́run, kò ní wúrú ìwà yẹn, torí a máa wò pé kéèyàn ti fẹ̀kọ́ Ọlọ́run gan kan pé tó bá bí èèyàn bá bá èèyàn kan ṣoṣo lájọṣepọ̀, ìfàyàlú àyà lásán, ohun tó burú jáì ni. Tó bá bá èèyàn kan ṣoṣo lájọṣepọ̀, Ṣe mọ̀ wípé ọkọ àtìyàwó nìyẹn, á ti so wọ́n pọ̀.
Ṣebí ọkọ àtìyàwó bá wọn lájọṣepọ̀.
Àwọn èèyàn ti mọ̀ wípé ọkọ àtìyàwó ni wọ́n. Ọ̀run gan ti fọwọ́ sí wípé ọkọ àtìyàwó ni wọ́n. Eléyìí ò ṣe pé bóyá wọ́n lọ ṣàgbèrè àbí wọ́n ṣe panṣágà mọ́, wọ́n ti so wọ́n pọ̀. Àmọ́ eléyìí wọn ò tí ì so wọ́n pọ̀, kì í ṣe pé wọ́n ti fẹ́ra wọn níṣu lọ́kà sílé. So ìfàyàlú àyà yẹn lásán, ogun lèèyàn ń kó sínú ayé ẹ̀. Bó bá bá èèyàn kan ṣoṣo ní àjọṣepọ̀, bóyá ẹnìyẹn ogun 10 ló wà nínú ayé, lára 10 tó wà nínú ayé, ìwọ tún ti gbà sínú ayé ẹ̀. Mo lérò pé táwọn òbí bá fi irú ẹ̀kọ́ báyẹn kó àwọn ọmọ wọn, á máa lóye pé nǹkan tí mo máa fẹ́ ṣe, ogun ni mo fẹ́ fà sínú ayé mi.
Ó lè yẹ ká wá wò báyìí, àwọn kan tún rò pé bóyá n tó fà á tí ẹ pé sex education ilé ìwé là ń sọ, bóyá ní àwọn ọmọ tí wọ́n kọ́ tí wọ́n tiẹ̀ wá gbà, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láyé òde òní lórí ọ̀rọ̀ pé kò sówó, kò sóúnjẹ, kò sí kankan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti bọ́ sí gbòòrò, àti rẹni tó ń bájá sùn, àti gbọ́ nípa àwọn tó ń bájá sùn. Ǹjẹ́ ẹ rò pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ọ̀nà rò pé ọ̀nà àbáyọ ni fún àwọn láti máa ṣerú nǹkan báyìí?
Èmi ò lérò pé ọ̀nà àbáyọ ni. Òun bí mo ṣe sọ síwájú wípé tíyàn bá fi ọ̀nà Ọlọ́run tọ́ ọmọ wa, tá a fi ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn àwọn ọmọ, tá a kọ́ wọn béèyàn ṣe ní ìtẹ́lọ́rùn, tí ọmọ tó bá ní ìtẹ́lọ́rùn kò ní wo ohun tó ń lọ, kò ní wo situation tó surround ẹ̀, tá a fi lọ gbérù gbèsè yẹn, tá a wá ní òun fi èèyàn sílẹ̀, ajá ló kù tóun fẹ́ lọ máa bá sùn, àbí ọmọ tí wọn ò tiẹ̀ tí ń ṣe pé bóyá wọ́n ti so yín pọ̀, ẹ ti di lọ́kọ láya, tẹ wá di pé ẹ wá ń bára yín sùn, irú nǹkan báyẹn mi ò rò bí kò bójúmu rárá rárá.
Ó dà yín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ǹjẹ́ ẹ ní àwọn ìlànà nípa ti orin láti fi yàtọ̀ sí pé òbí ń bọ́ ọmọ wí o, pé wọ́n dá wọn lẹ́kọ̀ọ́ pé kò ìbálòpọ̀ o, ọ̀nà tó tọ́ leléyìí, lọ́nà báyìí kò tọ́ o. Ǹjẹ́ ẹ rí ọ̀nà tó yẹ pé ẹ tún lè gbà láti bí ọ̀nà tó bí ń gbà pẹ̀lú olórin ẹ̀mí tẹ́ jẹ́? Ǹjẹ́ ẹ ní ọ̀nà mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ tí ò lẹ́tọ̀ọ́ yìí?
Tí bá gbọ́
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ǹjẹ́ ẹ ti ní ẹ kí n wò báyìí, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ́ jẹ́, ẹ máa ti jáde, ẹ máa ráwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ní àgbà ní lóríṣiríṣi, àwọn òbí náà. Ǹjẹ́ ẹ ti ní àǹfààní àbí ọ̀nà láti rí i pé ẹ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ lọ́nà àìtọ́, ló yẹ pé ká fi lọ́nà àìtọ́ sí i, torí sex education yìí sì wọ́n máa ní pé ọ̀nà tó tọ́ wà, ọ̀nà tí ò tọ́ ó wà. Ǹjẹ́ ẹ ti rí àǹfààní láti fi iṣẹ́ yín gẹ́gẹ́ bí olùkọ́ àti olórin ẹ̀mí láti fi tàn mọ́lẹ̀ sí fún àwọn èèyàn? Irú àwùjọ wo ni ẹ ti ṣerú ẹ̀?
Ní ilé ẹ̀kọ́ tí mo ti Kẹ́kọ̀ọ́ sẹ́yìn náà ni, torí mo rí i pé àwọn ọmọ kan, wọ́n ń bára wọn ṣe ohun tí ò tọ́, tí ò bójú mu.
Tọ́. Wọn bára wọn lò pọ̀, ṣùgbọ́n wọ́n ń ṣe tí wọn àti ìbádójú ẹ̀.
Débi pé àwọn kan, àwọn ọmọ òun gan sọ wípé mọ̀ pé ewu tún wà ń bẹ̀ kí àwọn òbí máa gbé. Mí sọ wípé ẹ mọ̀ pé bágbára oníkálukú ṣe gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ mo rí i pé ewu wà ń bẹ̀ tíyàn bá ń gbé nínú yàrá kan. Ewu tún ni, torí àwọn ọmọ yẹn, gbogbo ohun tí bàbá àti ìyá bá ń ṣe, òun náà máa ń rí. So mo lérò pé bóyá ohun tí àwọn òbí wọn ń ṣe, òun làwọn ọmọ yẹn ń rí, tí àwọn náà wá ń practice.
Wọ́n á fi dára wò.
Wọ́n wá fi ń dánra wọn wò. So nígbà tí mo dẹ̀ rí wọn bẹ́ẹ̀, mo ní láti pè wọ́n, mo ní láti dá wọn lẹ́kọ̀ọ́, bá wọn sọ̀rọ̀. Then a ní láti pe àwọn òbí wọn náà.
Mo fẹ́ béèrè lórí yẹn
Yes, a ní láti pe àwọn òbí wọn náà pé, ah, bẹ́ẹ̀ bá fẹ́ ṣerú nǹkan báyìí o, bóyá táwọn ọmọ bá ti sùn pátápátá ni o, bóyá inú ìgbà yàrá àgbàlejò ni àwọn ọmọ ń sùn ni o, ẹ̀ẹ́dẹ̀ tiraka láti bọ́ sí yàrá ibùsùn, àbí báyà yàrá ibùsùn, ẹ ṣáà rí i pé àwọn ọmọ ti sùn wọra kẹ́ tó lè ṣerú kan bẹ́ẹ̀, torí irú àwọn nǹkan tó máa ń fà, irú àwọn yẹn náà máa ń fà, ó máa ń fà kí àwọn ọmọ ká máa fi Táwọn ń ṣe, ẹ jẹ́ kémi náà ṣe So mo ní láti pe àwọn ọmọ yẹn, dá wọn lẹ́kọ̀ọ́, láti bá wọn sọ̀rọ̀, a dẹ̀ tún pe àwọn òbí náà láti gbà wọ́n níyànjú.
Wọ́n máa fi ṣe àwòkọ́ṣe táwọn òbí mi ń ṣe. níta. òbí wọn náà Kí wàá ní báwo làwọn òbí wọn ṣe wá, ṣé wọn rò pé bóyá ọ̀nà láti fi ṣe fìfẹ́ hàn síra wa, káwọn ọmọ lè mọ̀ pé àwọn wá láti ilé ìfẹ́?
Bọ́ Àkóbá ló ń ṣe fáwọn ọmọ. Bó bá fẹ́ fìfẹ́ wọn, kì í ṣe irú Nǹkan báyẹn ni wọ́n ṣe lè fìfẹ́ wọn.
nǹkan bẹ́ẹ̀. Ìfẹnukonu ṣé ara ìdánilẹ́kọ̀ọ́ nípa
Ààrẹ ẹ̀ nítorí bó bá fẹ́ fi ẹnu kó ẹnu, ẹ fẹ́ nu kó ẹnu nínú yàrá, kì í ṣe níbi táwọn ọmọ wà.
Kì í ṣe pé Tó bá gbẹnu sílẹ̀ ẹ̀kẹ́ ńkọ́?
Ẹ̀yẹn yàtọ̀ Sí ẹlẹ́nu tí ẹnu bo ẹnu.
sí ẹlẹ́nu. Ah.
Ṣe mọ̀ pé ohun tó bá ṣe lójú àwọn ọmọ, àwọn ọmọ yẹn wọ́n wà sensitive. Ohun tẹ́ bá ti ṣe lójú wọn, àwọn náà wá fẹ́ gbà. Níwọ̀n ìgbà tí àwọn òbí wa ti ṣe, kí ló dá wa náà dúró láti ṣàwa náà lè ṣe? Wọ́n á ti lérò pé ohun tó bójú mu ni.
Tó bójú mu ni.
Bẹ́ẹ̀, ohun tó máa lérò Pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ni.
ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Wọ́n sì ní ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́nà ṣàánú wa. Ẹ àdánwò náà lọ̀rọ̀ ọ̀fẹ́. Ọmọ tí ò tí ì tó ṣe, tó bá lọ ṣe, ó ti dán rẹ̀, ó ti fi rẹ̀ sínú àdánwò fúnra ẹ̀, ó ti dán rẹ̀ wò fúnra rẹ̀.
Ṣe.
Ó dáa náà, jẹ́ ká wá fi eléyìí ṣe ní àkótán lórí ẹ̀. Àwọn kan ní kán kó kú, kán mú kúrò nílé ẹ̀kọ́, kán wọ́n máa kọ́ wọn, a máa padà sí torí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ni. Torí mi mọ̀ bóyá òfin ló fààyè ẹ̀gbà yín láti ṣe, àbí torí pé ipò tẹ́ ẹ wà lẹ fi pé àwọn ọmọ, lẹ fi dá wọn lẹ́kọ̀ọ́, lẹ pé àwọn òbí wọn náà, lẹ dá wọn lẹ́kọ̀ọ́. Ká padà sí tí ọ̀rọ̀ àwọn kan ní ipe ká kásẹ̀, kò yẹ ká máa sọ létí àwọn ọmọ rárá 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 nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, pé ká máa sọ létí wọn, ká máa sọ lójú wọn, kẹfẹ sọ pé ká má jẹ́ kí òbí wọn máa ṣe ṣojú wọn, wọn ní ká máa sọ létí wọn rárá rárá. Kí ni ojú tẹ́ fi wò yẹn?
Ojú tèmi fi wò, mo ní ojú tí mo fi wò ni pé a lè kásẹ̀ ńlẹ̀.
A gbọ́dọ̀ máa sọ
A gbọ́dọ̀ máa sọ fún wọn. A gbọ́dọ̀ mú jẹ́ kí àwọn ọmọ mọ̀ wípé àwọn part of their body, àwọn ẹ̀yà ara wọn, pé téèyàn bá fọwọ́ kan ilé, ohun tí ò dáa ni.
Ara wọn.
Má jẹ́ kán fọwọ́ kan bí, má jẹ́ kán fọwọ́ kan bí. A gbọ́dọ̀ mọ̀ wípé tẹ́lẹ̀ a máa ń da pè fáwọn ọmọ pé A máa ń dà pè.
A máa ń dà pè. Ṣùgbọ́n láyè ìsìn, ẹ dárúkọ ẹ̀.
Láyè ìsìn, àní láti dà pè torí pé ó léwu gidi. Àwọn ọmọ ní èyí tó jẹ́ ọmọbìnrin ó ní láti mọ̀ wípé, ah, ojú ara mi, ọkùnrin ò gbúdọ̀ fọwọ́ kàn, èmi nìkan ni mo lẹ́tọ̀ọ́ sí i láti fọwọ́ kàn. Ọkùnrin náà gbúdọ̀ mọ̀ wípé, ah, ojú ara nǹkan ọmọkùnrin mi ò, obìnrin ò gbọ́dọ̀ fọwọ́ kàn, èmi nìkan ni mo ní ẹ̀tọ́ sí i láti fọwọ́ kàn.
Àbẹ́ ẹ̀rọ ọmọ mi kan lára òyà mo bá fẹ́ wẹ̀ fún ló bá ń ṣe báyìí fún mi, ṣé ó lẹ́tọ̀ọ́ kí n máa fọwọ́ fojú ara fún mi?
Nítorí ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ ni. Àmọ́ kì í ṣe bíi ti àwọn òbí.
Tán ti kọ́ ẹni.
Àmọ́ àwọn òbí míì náà, wọ́n bàjẹ́ púpọ̀, sorry to say, torí àti mo ti gbọ́ ìtàn tó jẹ́ pé òbí fúnra rẹ̀ gan ló ń bọ́mọ ẹ̀ ṣe ohun tá à ń sọ yìí.
Ó tiẹ̀ wọ́pọ̀ láyé rẹ̀ lórí àpọ́nṣẹ́ wa ó di tọrọ fọ́n kálẹ̀ báyìí. Àwọn bàbá ń fọmọ wọn lóbìnrin lọ́fọ̀
Mo lérò pé òun náà ló jẹ́ kọ́mọ yẹn ṣe bẹ́ẹ̀, nítorí àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ wọn. So èmi á gbà nímọ̀ràn pé kò ń ṣe ohun tá a lè ká kúrò nílẹ̀ rárá.
Ká kúrò lẹ̀ rárá.
Àtọ̀, kò ń ṣe ohun tá a lè ká kúrò.
Mo ti rántí gbà kan Láyínká mi Àfọlábí, nígbà tó wà ní kékeré náà, bá sọ fún pé tí ọkùnrin bá súnmọ́ ẹ báyìí, ó ti doyún ni.
Ó ti doyún ni.
Pé súnmọ́ yẹn kò yé ẹ. Ó ṣẹlẹ̀ sẹ́mi náà, ṣùgbọ́n mo rántí pé Àdíjàtù Kúbúrà mi, Ọláyínká mi Àfọlábí, nígbà tó ń sọ bẹ́ẹ̀ fún ló bá di pé ṣe ló ń gbé àtìwé àtàṣọ àti gbogbo ẹ̀, ó máa dì máyà ni. Àwọn ọ̀rẹ́ kan tí a ń béèrè sí pé Ọláyínká ṣe ò fọkọ̀ ṣáà báwo ni ọmọ yẹn.
Sọ ni torí Ìbẹ̀rù bá wọ́n sọ fáwa náà bẹ́ẹ̀, bọ́kùnrin bá ti fọwọ́ gbá ẹ, ó ti doyún.
Ìbẹ̀rù yẹn. Ó ti doyún.
Ni o. A máa sá ni, a máa sá ni. Àmọ́ nísìn, ìyẹn ò ṣeé sọ fún àwọn ọmọ. Bọ́kùnrin bá ti bẹ́ẹ̀ lájọṣepọ̀, ó máa doyún.
Wọ́n dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní sàn án láàrin báyìí.
Ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni. So a ní láti máa fi òye yẹn, ká máa fi yé wọn, kó yé wọn. A nílò láti dá nǹkan kan pè.
Ká má fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n
Bẹ́ẹ̀ ni. abẹ́ àwọn sọ bẹ́ẹ̀, ká sojú abẹ níkò kí wọ́n lè mọ̀ yẹn torí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọ̀sìn, ohun tó máa yé wọn gangan nìyẹn.
níkò fún mo tiẹ̀ fẹ́ mo like bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ó máa yé wọn.
Ṣe mọ̀ pé ńgbà ayé títí wa yẹn, ojú ò tí ì là.
Ah, ojú ti là. Ọ sọ pé ojú wà ń pàkó àbí bó.
Sàmọ́ nísìnyí, ojú ti là, sọ a gbọ́dọ̀ sọ ohun tó máa yé wọn gangan fún wọn.
Ẹ jẹ́ ká fi lè ṣèlọ lórí ètò lénìí. Gẹ́gẹ́ bí àyè tẹ́ wà nílé ìjọsìn, ǹjẹ́ ẹ lè ní nǹkan kan ní pàtó tẹ́ fẹ́ sọ fún ìgbésẹ̀ fún ọmọ tó bá tírù kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ìgbésẹ̀ tó yẹ kó bí gbé àbí kí ará àdúgbò gbé lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ohun tí èmi ìgbésẹ̀ àkọ́kọ́ náà ni pé a ní láti fi ìfẹ́ hàn sí Bẹ́ẹ̀ ni, ká fìfẹ́ wọn, ká má ta wọn nù.
sírú ọmọ bẹ́ẹ̀, sírú àwọn ọmọ bẹ́ẹ̀.
Ẹlòmíà máa ní yẹn nítorí pé ó ti gbégbèsè, ó ti dójú tì mí, ó ti borúkọ ẹbí jẹ́, ó ti ṣe kinní kan. Ẹ jẹ́ ká fìfẹ́ wọn sí wọn. Wọ́n ní Yorùbá máa ń sọ wípé a kì í lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́.
fẹ́kùn Pàjẹ́.
So a ní láti fìfẹ́ wọn sí wọn, ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wọn, káwa náà máa fi òye bí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká wa, ká máa fi yé wọn. So ká fà wọ́n mọ́ra, ká fìfẹ́ wọn sí wọn, ká dẹ̀ máa kọ́ wọn ní ìbáwí. A ní jẹ́ kó sú wa ni. Bí mi á ní ẹ ìwọ ọmọ yìí, mo ti sọ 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 títí wọ́n ló mọ, tó bá ti di pé kinní, tó bá di pé ọmọ yìí má pa mí, ìwọ náà má pa rẹ̀.
A máa tẹ̀síwájú. Ọmọ má pa mí.
A ní láti fìfẹ́ wọn, ká dẹ̀ máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn lóòrèkóòrè, ká máa gbàdúrà pẹ̀lú wọn, ká dì wọ́n lọ́wọ́ mú, ká gbọ́wọ́lé wọn, ká máa gbàdúrà pé ká dẹ̀ tún máa gbàdúrà fún wọn.
Fún wọn sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yẹ bá bí ẹ̀lẹ́yà máa jọ ẹ̀. Wọ́n ní pé ọ̀nà láti jẹ́ kí àwọn ọmọ wa kọ́ má ṣe ẹsẹ̀ gbé, màmá wa ní sàn án láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀, ká sojú abẹ́ ń kó ọmú lélẹ́yìí, ojú ara ẹ̀ lélẹ́yìí, abíyá ẹ̀ lélẹ́yìí. Ọmọ mi ń pè ní nana, ọ̀yà ọmọ mi ò nana. Àyè tó bá rìn pa à ń pèsè alẹ́ ní ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀ tó bá pè bó bá rí pé mọ́mí rẹ̀ táṣìírí mi lé mi ò láìkẹ́ mi láìkẹ́ ẹ̀. Wọ́n ní kíkà gbìyànjú láti jẹ́ pé káwọn ọmọ wa mọ̀ ohun tí ó jẹ́ àti ewu tó wà níbẹ̀. Wọ́n wá fi ilé ìkó lákòótọ́ pé àìbá mọ̀ ọmọ mi tó bá jájó lójú tó yẹ kó ṣẹ̀, wọ́n ní pé ká fìfẹ́ hàn. Ọlọ́gán nífẹ̀ẹ́, ojoojúmọ́ là ń ṣẹ̀, ojoojúmọ́ ní pé ká fìfẹ́ hàn, ká má sọ wípé mo da omi ìwẹ̀ àtọmọ mo dànù. Ọlọ́bẹ̀ gé ni lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe tó máa ṣe, pé ká fìfẹ́ hàn fún ọmọ bẹ́ẹ̀. Ìyá wa, dúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ̀ jẹ́ wa lórí ètò lẹ́nìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, a máa rí yín bá. Ẹ ṣé púpọ̀, títí gbà mìíràn tá a tún máa ríra. Ẹ ṣé gan-an. Tó àní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. A dúpẹ́ púpọ̀ fún ẹ̀yin tí ẹ bá wa wo ètò lónìí, àti àwọn tó yẹ pé ibi iṣẹ́ náà wà àbí wọ́n ṣènáwó kan àbí mìíràn lónìí, bóyá bí kò mọ náà wà ní, bóyá kó lẹ́rẹ̀ wà wá lè kọ́ àlójútì, kò síjọ́ dá kìí ṣènáwó gèlè wá bá yayaya ni. Àmọ́ láyé, àmọ́ dáadáa, àmọ́ dáadáa, torí nǹkan ayọ̀ ni a máa ń gbé gèlè ayọ̀ gbogbo gbà. Ẹ lórí ètò lẹ́nìí, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Ẹ Facebook, Kaftan TV Yorùbá wà lórí Facebook, a wà lórí Instagram, a wà ní YouTube. Ẹ lè bí mi náà pàdé lórí kẹ́ni Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian ní Instagram mi. Tẹ́ bá ní nǹkan kan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ wa tàbí tẹ́ fẹ́ sọ lórí ètò tá a pàápàá jùlọ ètò àsọ lórí ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ yìí. Tó ọ̀rọ̀ lẹ́ti gbọ́ láti ẹnu màmá wa yìí. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, èmi Adéjọkẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá ó wà lórí Facebook, a wà ní Instagram, a wà ní YouTube. Tẹ́ bá fẹ́ wò ó, ṣáà tẹ̀ sójú ẹ̀. Kẹ́ bá yẹ wá ń wò ó, ẹ máa fẹ́ràn wa, ẹ máa tẹ̀lé wa. Gbogbo pátápátá ká máa tẹ̀lé Ọlọ́run ọba. Ẹ mọ̀ ọ̀rọ̀ lù mí o, torí mi rẹ̀ lè tẹ̀lé mi nìkan, àtẹ̀mí àtẹ̀yìn a máa tẹ̀lé Ọlọ́run ọba ni. Tẹ̀ jẹ́ wa, àjíǹde ara máa jẹ́ yín. Ẹ ṣé púpọ̀ ní gbogbo wa. Ẹ̀yin ará ilé, àní èrèjì báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá.
Kaftan TV Yorùbá ó wà ní orí Facebook, a wà ní YouTube, a dẹ̀ wà ní Instagram. Ẹ lè bẹ́ mi náà pàdé, ìyẹn Bákàrè Adéjọkẹ́ Julian, lórí kéni, lórí Instagram mi. Mo wà lórí Facebook náà. Ẹ máa gbàgbé, tẹ́ bá ní nǹkan kọ́kọ́ tẹ́ fẹ́ bá wa sọ lórí nǹkan tá a gbé yẹ̀wò lónìí, ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbálòpọ̀ lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, màmá wa ti ṣàlàyé lọ́tún lọ́sì síwájú sí fún wa. Ẹ lè kàn sí mi, ojú òpó tẹ́ máa gbàdé ọ̀dọ̀ mi òun lélẹ̀ 09057012081. Ẹnìkan lòun tètè kọ́ wọn náà ń gbàgbé àwọn tí mọ báyìí, ó dẹ̀ farabalẹ̀. Ẹ gba fóònù lọ́wọ́ Ìyàmúlẹ́ká tó jókòó tì í, òun náà ní 09057012081. A máa fi rí àtayọ̀ pàdé lórí ètò Ká Sálàyé nígbà mìíràn. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.